Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is the Yoruba and English channel, so méjèèjì ni mo máa sọ papọ̀ ní ibi báyìí. Thank you once again, guys, for joining me. Thank you for your love. Thank you for coming back to this channel. I really appreciate every single one of you. Don't forget, for any of your adverts, your support, or your donation, or for any discussion whatsoever, my contact is going to be down below in the description box, and I'm also going to leave it lying around in the comment section area. Thank you once again, guys, for joining me. If you are new, welcome. I hope you stay. And for the returning fans, thank you for stopping by once again. Thank you, guys. I really appreciate you guys for stopping by. Let's get into it. Kéré o, kéré o, kéré o, kéré o. Wọ́n ti jí agogo tá a máa ń lù. Ah, ó yẹ ká get agogo èmi, ẹ̀yin SMC fans. Ó yẹ ká get agogo èmi o. Wọ́n ti jí agogo tá a máa ń lù yẹn. Agogo tá a máa ń lù gbọ̀ngàn gbọ̀ngàn gbọ̀ngàn. Kéré o. Kó nílé kó gbọ́, kó sọ fún toko. Congratulations to our Kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà Ọ̀ọ̀ni Adéyẹyè on the arrival of his bouncing baby boys twins. Bàbá ìbejì, kábíyèsí ti di bàbá ìbejì. Congratulations to the Ọ̀ọ̀ni on the arrival of his two bouncing baby boys twins, on the bouncing baby boy of his twins. Congratulations to him. Kábíyèsí ti bí ìbejì ọkùnrin méjì làǹtìlanti. Ká máa jó, ká máa yọ̀ ní o. Àti bí ìbejì o. Congratulations to us o. Àti bọ́kùnrin méjì. Congratulations to us o. Mo bá kábíyèsí yọ̀, mo bá palace yọ̀, mo bá orí adé yọ̀ o. Congratulations to us once again. Gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ máa bínú, èmi ò mọ bẹ́ẹ̀ ṣe máa ṣe o. Bóyá omi lẹ máa lọ kó sí àbí transformer lẹ máa hug o. Àti bí ìbejì palace wa o. Congratulations to the kábíyèsí Ọ̀nìrìṣà o.